They thought it is over until Very Dark Man surface with another bombshell evidence. My people, Sam Larry, Wunmi Cynthia Adebanjo, Iyabo Ojo, they never saw this coming. Make I no take much of una time, guys. Make una come, make we gather watch this one together. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Hit on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
That Mohbad no get justice at the end of the day. The truth is that the main distraction was not DNA. The distraction was Naira Marley and Sam Larry. They themselves know what happened to the boy. I'm telling you the truth. All of them, they know. Do you understand? Up till now, nobody don bring proof, any proof, say Naira Marley kpai the boy. They never bring proof say Sam Larry kpai the boy. They know themselves. They know what happened that day. But they covered it up. They were trying to settle scores on whatever thing Naira Marley and Sam Larry did to them. Secondly, up until now, nobody has brought proof. Listen, listen, listen. Nobody has brought proof that, oh, this is where Naira Marley beats that boy. This is where Sam Larry beats the boy. The only video we saw, Sam Larry came in with boys. Then the video was cut short. Do you understand? Ask yourself why that video was cut short. He brought boys and it was cut short. Ask yourself a question. Somebody had a long video and decided to cut it. Maybe because nothing happened that day. So some people somewhere, they decided to twist everything and to use it to settle scores. I'm being honest with you. They say na DNA be distraction. Hell no. Hell no. Oya, bring what happened to the boy. Do you understand? But they no present the three boys wey dey inside the car. They no present the three boys wey dey inside motor when Mohbad kpai. They arrest Prime Boy, say na Prime Boy. They don release Prime Boy. When they find out now, say no be Prime Boy. The nurse wey they arrest, we no hear anything about the nurse again. Sam Larry and Naira Marley wey they arrest, they don release am. So wetin come really happen now? Eh? Very Dark Man distracted the case and talked about DNA. They no still gree to do the DNA. Just know that. They don pack property, they don dey drag property. Mama Mohbad don dey talk say they betray am. But Mama Mohbad wan go join Papa Mohbad. Case don cast. You understand? Some powerful people dey there, dey protect whoever they dey protect. They deceive Nigerians. Say, oh, na Naira Marley, oh, na this one. I say, bring proof. It is proof. You understand? All the people wey dey ginger, oh, we must do this one, where they carry camera up and down, they put camera for their face, they go one court, they go second court. E don end. You understand? No justice. With all the connection wey they say they get, there's no justice for the boy. With all their connection, justice did not come out. What happened to him? Nothing. We don't know. And we will never know. Because what happened to him, they know, and they are the ones looking for the justice. Na them gone, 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 gone. Na them know where the justice dey, but they dare not talk about it. Anyways, Nigerians, you people have been played again. You have been played again. Peace and love.
Wait o, una say una wan report Karimu. Abeg, na God we take dey beg una. Wunmi gang, make una quick quick report to Karimu to the authority. Fast fast. Una know why? We dey wait make una report Karimu ever since, so that she go come open Wunmi nyash. Una dey tre Karimu, una no well. So the way una come dey talk say una wan go report her, una come feel say she go come enter house. Karimu dey wait for una ever since, because he want the opportunity to come expose Wunmi and all of una. Una go go down. Wunmi gang, something dey do una. We dey here, we no get where we dey go. My darling people, make una come listen to wetin all these women, some of them, their brain e dey freezer. The men for inside, they no even get at all, because we no understand the way wey they take dey think. Una wan report Karimu. Sake of say wetin? Dem wan equally talk. They say wetin be the business of Karimu to dey talk put for Wunmi matter? When Karimu, the very first time when they disgwangwan Papa Mohbad, when they come dey talk anyhow anyhow for social media, una no see am.
As e be say e don turn to the general wey dey speak for Mohbad, una say una wan go report am, make una quick quick go report am because una head no correct. My darling people, make we listen, make una hear by una sef. This matter, e get how e be, but justice we must get.
Telling you, mo ń type with capital letter ní pé lórí burúkú ni ẹ, Karimo ti Kabodi of TikTok. Yeah, I was writing it pé ṣé ibi iṣẹ́ ni ìwọ wà? Má jẹ́ kí n mọ ibi iṣẹ́ ẹ, má jẹ́ kí n mọ ibi iṣẹ́ ẹ. Njọ́ tí date of birth ẹ bá dọ́wọ́ mi, ayé ẹ ti bàjẹ́, because èwo ni tiẹ̀ nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀? Òun ṣojúlé méjì, oníṣìnà òfò, òun ṣọ́lé alọ́ba, o tún fẹ́ ṣọ́lé bọ̀dá kíni kíni ti pé Auto Bola ẹ́. Kí ló ṣe ẹ́? Security guard ní ẹni.
Akeem orí ìjàpá ni.
Ẹ̀hẹ́n. Ìjàpá tó sanra. Kí ló ṣe ẹ́? Hey honey, let's go. Ẹ wọ ẹ̀yin èèyàn, mò ń pọ̀ mọ́ mi lọ school. Ẹ jẹ́ ẹ fi tìka bọ̀dílẹ̀ kó máa bá yí ẹ̀jẹ̀ ń bẹ̀. What? Wèrè lẹ̀ kó máa bá yí ara ẹ̀jẹ̀, kó rò pé òun tá yí ara òun ṣe. Ó fi yẹ.
Jordan threes.
Okay.
Is it nice?
It's good. You wearing that?
Yep.
Okay. Get ready, let's go. So, I mean, ẹ̀yin ẹ sọ fún mi. Ṣé ayé ló rò pé òun ṣe yìí?
Let's go, let's go. You have the $100?
Mm-hmm. I'll take it. Ìyá, ṣé ayé ló ń ṣe yẹn? Ẹ ọmọ ẹ ń sọ fún ẹ pé òun máa kò mọ̀wé. Ìyá Túndé sọ̀nà ó ní sọ pé ìyá ò sínú láìfẹ́, olórí burúkú ni ẹ. Ṣèbọn ní kọ́ ṣẹ́yún ẹ ni bí bóbìnrin yẹn ṣe bẹ̀rẹ̀ sí sọ gbogbo ẹ̀ nìyẹn. O ò ní good dress sense, kò sí nǹkan kan tó ní, o ò níwà, o ò lẹ́wà, o ò ní gbogbo nǹkan tóbìnrin
I'm joking. It's just
gbogbo nǹkan tóbìnrin fi ń jókòó nílé ọkọ tó fi ń gbádùn, bóyá ló máa mọ kinní náà ṣe nígbà tó tiẹ̀ kíka sí tó gbó tó kòrò. Mi ò lè sọ yẹn ń bí ṣá, mi ò lè sọ yẹn ń bí o. Àwọn ọ̀gá tèmi wà lẹ́gbẹ̀ẹ́ mi, I cannot say that.
What? Say what?
Gbẹ́nu ẹ̀ sàn pọ̀.
Say what?
Yà ẹ́ ṣé iṣẹ́ ayé nìyẹn? O ṣe gbogbo yẹn, ọmọ ẹ wà ń bẹ̀, ọmọ ẹ wà ń bẹ̀. Ah, oh boy, oh boy, oh boy.
Wait, Mom, where's my Jordan?
Oh, Jesus Christ. I don't know. Mo fi sáré wá ta ni. Èmi ò mọ o. You just behave like o tiẹ̀ ní wọ́n dẹ̀ kọ́ ẹ ò dúró gbẹ̀kọ́ ni. Ta lọ̀rẹ́ ẹ? Ẹni kíkàrí mọ́mọ́ rẹ̀ wá. Kò lè lọ́rẹ̀ẹ́. Ṣọ́ọ̀rẹ́ kan á rí ẹ tó mú yẹ ẹ tó gbé yẹ ẹ lọ́pọ̀. Ah! Olúwa bọ́lá ń bá mi fọrún kẹ́rẹ́ mi. Ah! Ayé ẹ làbàjẹ́, ya mi ló bí ẹ. Èyí tó máa ti kọ́kọ́ fi tó fi máa fi ọwọ́ rẹ́ ẹnu ẹ yẹn, àpá ẹ kò ní á yín ẹ ní èékánná tó jẹ́ pé láyé ẹ tó bá ní kó sọ̀rọ̀ wá ní wàá kọ́ máa wò ní bóyá ìyá ẹ wà tó sì ó born drug. Ìyá ẹ ló bí ẹ, kò sí bó ṣe lè dàgbà tó. We use the truck. No, I use my car. Gbà sílẹ̀kùn. Oh, bring the money is on the table.
I put my shoes on.
Whatever. Ìṣáà ni wàá fẹ́ wọ bàtà. Ìṣì. Mo sá jáde nínú ilé ní òjèrè. Mo fi sá ìjà jáde ni. Má gbé ìdí mò ń sọ. Bá rò pé kó gbọ́ yóò bọ̀, ó gbọ́, kò lè sọ ní. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ó jẹ́ kì í yẹ kí ni ìyá yẹn lè ṣe? Ṣó pa ẹ́ ni? Ṣé wọ́n mú? Ah, ọ̀dà ọmọ mi wùn mí, mistake lẹ́yìn náà ṣe o, ṣùgbọ́n ẹ̀ tún ṣe mistake. Ẹ̀ tún ṣe mistake. Ó yẹ kẹ́ ti lo ọsàn wẹ́wẹ́ àti whatever tó bá ń lò láyé ìgbà yẹn kẹ́ fi wọ́ wèrè dànù, because orí burúkú tó ń ṣe kò ní ṣe, orí burúkú tó ń ṣe kò ní lè má ṣe. Ṣùgbọ́n ẹ bẹ̀rù Ọlọ́run lára ẹni. Bó dẹ̀ ṣe ṣe yìí náà, wọ́n ti sọ ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú o, ó ṣí yóò tọmọ yẹn pa ó. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Kàrímọ́, òṣì ló máa ṣekú, ìyà ló máa jẹ́kú, òfò ló máa ṣekú lọ́jọ́ alẹ́. Òní rọ́mọ dúró tìyẹ̀. Bó ṣe ṣe yẹ́ ẹ báyìí, bẹ́ẹ̀ làwọn ọmọ ẹ máa ṣe ẹ́. O ò ní ní ọ̀rẹ́ tó máa súnmọ́ ẹ. Tó bá di wípé o máa níṣòro, o ò ní rẹ́ni dúró fún ẹ. Tó bá di wípé o máa ṣe nǹkan re, o ò ní rẹ́ni dúró tì ẹ́. You are a wicked person. Kí ló dé? Kí ló dé? Kí ló dé, Kàrímọ́? Báwo lèèyàn ṣe máa go through another problem? Pọ́kọ ẹ kú, sadness, you got there, ó gbá lójú, sọ̀rọ̀, ò tún fẹ́ control ilé ayé ẹ̀, control ọkọ ẹ̀ náà. Kí ló dé? Control ọkọ ẹ̀, ọkọ control ilé ẹ̀. Ìwọ àti Lizzy ẹ̀ yàtọ̀. Ìyẹn gbọ́kọ ọlọ́kọ kò ní sinmi. It's right there on the. Ìyẹn gbọ́kọ ọlọ́kọ kò ní sinmi. Àtijọ́ tó ti gbọ́kọ ni ò ti sinmi. Òun gbẹ lórí, lòun gbẹ lẹ́yìn, òun dàbí, ó dàbí edé. Ẹ wo Kàrímọ́ yìí náà, ẹ wo Kàrímọ́ yìí náà, ó dẹ̀ wà ń bí báyìí, ò ń ṣépè fún ìyá tó bí ẹ lọ́mọ. Ah, ọmọ á ṣe bẹ́ẹ̀ fún ẹ o, kò ń ṣépè o, ó máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ because ọ̀rọ̀ ẹ̀ is so depressing. Me like it. Ṣẹ́rí wọ́n ti di mẹ́ta tí mi ò fẹ́ gbóòórùn wọn. Lizzy Anjorin, ẹmu kí lẹ́yìn pé wèrè yẹn kú ẹ̀yìn eléyìí kú àti Kàrímọ́. Ṣẹ́rí Kúdí, mo mọ̀ pé èèyàn mọ̀ èèyàn pé ẹ bá ní kó porúkọ àdánwò ni, mi ò mẹ́ni tó bá Kúdí kọ pépà. Ẹ́ ta ló bá Kúdí kọ pépà? Tẹ fẹ́ sọ ọ̀rọ̀ ayé yín, tẹ sọ di fracas. Àwọn tó ṣe ń jọ́kì ní àná kí màmá Esabod gan, àwọn kinní tó ń property tó ń ṣe yẹn ló dẹ̀ ń gbé wọn sókè nísìnyí that she's talking. They all have changed. Why do you come to social media? Màmá ẹ ṣẹ̀ wá wá social media. Wà ń bẹ̀ ńgbà tí bọ̀dà Mukaila bá màmá ẹ̀ sùn ni. Ṣáwà ń bẹ̀ ni. Wáyé tó wá jẹ́ pé àwa la máa take bọ́dù lórí burúkú tó forí àti bọ̀dà Mukaila rán ẹ kó lọ ṣe. Bọ̀dà Mukaila mẹkáníìkì àbí kí lorúkọ yín, àbí ṣe kí lẹ̀ ń ṣe? Ẹ wá gbé wèrè tẹ́ bí o. Ẹ wá gbé lórí ìkànnì o. Kí ló dé? Ẹ̀dẹ̀ ń ṣe bí olórí burúkú, ẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn tó ń tẹ̀lé yín wọn ò kàwé, àbáwọn tó ń gbọ́ yín ò kàwé. Akàwé mẹ́. Some of us, you don't even know who we are.
I don't know where the key is.
Do you know that oil right there? Look on top of that vegetable oil by the door. Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ìwọ nìkan nìyẹn ẹ̀ máa gbélẹ̀. Ìwọ nìkan kọ́ ló máa gbélẹ̀ náà. Rádaràdà òfò. All these things tí mo ń sọ, it's like when I look at you, ó tẹ̀ máa ṣe gbogbo nǹkan wà jẹ́ kó ọmọ yẹn get over kí ni ikú ọkọ ẹ̀. Àwọn olórí burúkú ò jẹ́ kó mourn. Because you guys, ṣẹ́rí gbogbo nǹkan tó wọ́n yìí go through yìí, I'm telling you, when everything dies down, she will still have to mourn. She will still have to mourn this guy. Because gbogbo process tó yẹ kó go through, gbogbo circles tó yẹ kó go through, you did not allow him her to go through it. All he thinks about is her son, my son, kọ́mọpọ̀ mọ́ mi, abiyamọ ló ń pè yín. Ìtara ọmọ ń gbọ́mọ ẹ̀sà káàkiri, kò jẹ́ kọ́mọ yẹn lọ dékìá, kò jẹ́ kó ṣe nǹkan kan. Tó bá wá fẹ́ ṣe fracas, ṣe kó ọmọ ló yẹ kó fi bá àbúrò ẹ̀ ṣe fracas. Ó dẹ̀ mọ̀ pé ẹni tó ń bá ṣe yìí kò ní í dá ẹ lóhùn. Mo like ẹ̀, ó níwàyà yín lọ́wọ́, kò ní í dá ẹ lóhùn o. Kò wojú ṣe, kò wojú ṣe, ó ti dà ẹnu bomi ìṣọwọ́, ó dà ẹnu bí omi ògì Abẹ́òkúta tó mọ mi orí ògùn yẹn, ògì yẹn bó ṣe máa ń kan yẹn báyìí ẹ ṣe kan nìyẹn, bí díẹ̀ ṣe kan kókó náà nìyẹn. Ìwọ ọmọ òṣèré rádaràda ẹ̀, kí ló ṣẹlẹ̀ ẹ́? Èmi ṣẹ́rí strength tí ọmọdé yìí ní, tí Ọlọ́run gbé fún ọmọ tó ń pè ní Wùnmí. Ẹ wo, mo ti sọ bíbá, case study ló yẹ kó fi ọ̀rọ̀ ẹ̀ ṣe. I don't know how tó o bá sírú àwọn sister, ṣé tẹ́ni ni lady yẹn ń jẹ́? Ṣé mi máa ń gbàgbé orúkọ ẹ̀? Tèmi, gbogbo àwọn tó ń support ẹ̀, Ọ̀túnba, gbogbo wọn, tó bá sí àwọn yẹn ni, ah, níbo ni Wùnmí bá wà lọ́jọ́ ẹni káti ẹ̀ fi èmi àgbàlagbà gan. I can't imagine. Ọlọ́run má jẹ́ n rí kú ọkọ ó kẹ́ ẹ ti dàgbà. Ẹ́ ó kúrò lórí ọ̀rọ̀ ilé ọkọ oníbàbà ọkọ olófò olóṣì dẹpọ̀délẹ̀ lẹ́gẹ́lẹ́gẹ́ olórí ibú. Màá pè padà ẹ̀yìn tèmi, mo lọ ṣiṣẹ́ duty tèmi ná. Ẹ má. Màá wà ń bí omi ò lè sọ̀rọ̀, má ti jáwọn ọ̀gá mi lè máa continue.
Ok ma, ẹ bá a pàtẹ́wọ́ fún ọ̀tún.
Ẹ̀yin nọ́ọ̀sì Amẹ́ríkà, Kàrímọ́ náà yìí lẹ máa ń wẹ̀ fókù o. Mo tún ti jí láàárọ̀ yìí.
Irọ́ ló fi yẹn pa. Ṣé o ti rí? Jẹ́ ń sọ fún ẹ, nurses in America now are the one taking care of that dead body. The moment a person.
Grandma.
Mo sọ fún ẹ.
Grandma, ó sọ fún àwọn nọ́ọ̀sì Amẹ́ríkà lọ máa ń wẹ̀ fókù. Ó ní tókù bá kú, wọ́n kọ́ yín ní nursing school pé kọ́ máa ṣí window kí soul yẹn lè jáde síta.
Kọ́ máa ṣí window, ṣé lé ló kú sí ni?
Tó bá ti kú, tó kú yẹn bá ti kú báyìí, kọ́ sáré ṣí window kí soul ẹ̀ lè jáde.
Tó bá wà ní hospice, tó bá wà ní hospice, tó bá wà ní hospice, if you are an hospice patient or o gbé nursing home, ó máa ń mọ̀ time tó bá yẹ kó kú within 6 months. So usually àwọn hospice nurses yẹn, wọ́n á ṣí ilẹ̀kùn so that the soul believe wọn nìyẹn, but kì í ṣe pé nurses ló ń wò kó sì lọ. Kò sẹ́ni tó ń wò kú lọ hospital. Wèrè ni ẹ́. Téèyàn bá ti kú, a máa bag ẹ̀, á tag ẹ̀, àdẹ́gbé lọ sísàlẹ̀. Irú iṣẹ́ tí Kàrímọ́ ń ṣe ni òun ló máa gbé lọ sàlẹ̀, á tag ẹsẹ̀. Iṣẹ́ ẹnìyẹn sí ẹni nìyẹn. Kò kórí burúkú kúrò ń bí. Are you stupid? Ah, ó jẹ́ ń sọ̀tọ̀ táwa mọ̀ àti ṣiṣẹ́ ń bẹ̀ o. Ọmọ, jẹ́ kó rí ẹ pé o, jẹ́ kí orí ẹ pé, má kúrò òfò ń bí, màá já ẹni. You will bag him. That thing is a CNA job and the nurses. You roll him over, put it in the bag.
Ó ní pé táwọn bá ti di, ó ní tóun bá ti declare tó kú tán, lòun ṣẹ̀ṣẹ̀ máa lọ ṣe vital signs ẹ̀.
Ah, téèyàn bá kú, wọn lọ ń ṣe vital sign ẹ̀. Kí ló vital sign tó fẹ́ gbọ́ nígbà téèyàn ti kú o? Torí Ọlọ́run, gbogbo ẹ̀ ti dead.
Mi ò mọ̀ bó ṣe sọ nìyẹn o. Èmi náà wá wò ó bẹ́ẹ̀.
I know. Yeah, èmi ò mọ bí tó ti ń ṣe vital sign fókù o. You do the vital sign kókù tó kú, kókó ló mọ̀ bóyá kíní ẹ̀ ń lọlẹ̀, BP ẹ̀ ń lọlẹ̀, heart rate ẹ̀ ń lọlẹ̀. Tí òkú bá ti shut down, kí ló fẹ́ read? Ó fẹ́ di bàbá Mohbad ni àbó lórí burúkú ni? Olórí burúkú ni ọmọ yìí ni. Ẹ gbà mí kẹ, wọ́n gbé wọn dárọ́. Bàbá Mohbad ní tó bá ń gbóhùn bòbó, tó bá ń gbọ́ gbogbo case, á wá dàbí.
Mo ṣe mute o. iPad ẹ̀ ń bí iPad ẹ̀ dẹ̀ ń pariwo, a lè lò ẹ̀.
Hello, hello, grandma, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sọ nípa ẹ̀. Buffet, ẹ jẹ́ n sáré sọ nípa ẹ̀. Karimo, shut up. Karimo, shut up. You are not a nurse. That one is very clear. Tí òkú bá kú ní hospital, nurse can give the patient back if a CNA is not available. If the CNA is not available during COVID, I know what we went through.
Ma'am. You are
I know what we went through. Tókù bá pọ̀ tó ń ṣe, you have to wash it as a CNA, as a nurse. You bathe the person. Yes, wàá wẹ̀ fónítàn kí wọ́n tó ká tó gbé lọ sàlẹ̀, kí funeral home tó wá gbé. Yes, you bathe the person, bag the person, tag the person toes for identity. Kó shut up. Karimo is not working in an hospital. Is it that she's working in a home or she's working with an agency?
Nursing home.
She's working in nursing home. Tẹ́ bá lọ wo old videos tó ti ṣe, when you look at those rooms, she's working in a nursing home.
Nursing home ló ti ń ṣiṣẹ́.
Nursing home ló wà.
Nursing home, mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀. And it's a CNA.
And the truth ni, I don't even think I don't.